Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
Bá a sọ wọn.
Wọ́n ti ṣe fún mi. Ẹ ní dààmú, ẹ ní jìyà o, wàhálà dààmú ò ní jẹ́ tiyín o, ẹ ṣàṣeyọrí lágbára Ọlọ́run o.
Ẹ ṣe ẹ.
Kábíyèsí rẹ̀, ọba tó pọ̀ ní àánú.
Èdùmàrè ọlọ́wọ́ gbọgbọrọ.
Kábíyèsí rẹ̀, ọba tó pọ̀ ní àánú.
Èdùmàrè ọlọ́wọ́ gbọgbọrọ.
Àtọ́bàjáyé máma jáyà lóló, ẹ̀rù jẹ̀jẹ̀ ọba tó ga. Ìwọ ló ń gbé ní pẹ́.
Ẹ bá a ṣàdúrà fún lórúkọ wọn.
Fún wọn, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ o.
Ọba àrà tó ń ṣiṣẹ́ àrà lójoojúmọ́ o.
Kí ló lè ṣe, ta ló jùlọ?
Wà lọ́wọ́ ọmọ yẹn.
Arúgbó ọjọ́, ọba tó
Wọ́n ti rí wa.
Ẹ̀yin tí
Elédùmarè ọba o.
Tó pẹ́ ní ẹ má bínú. So a kí wa pé a kú ọdún.
Ìwà sọ wípé ẹ ṣé, Ọlọ́run gba ọpẹ́ wa.
Jésù.
Àkùnfà rárá dúró, ẹ má bínú. Ẹ dákun, ẹ má bínú, mo sọ̀rọ̀ bẹ̀rẹ̀.
Ohun tí ò lè ṣe, kò sẹ́ni tí ò jùlọ.
Yóò ní jópin.
Mo ti tán.
Lọ́lá mọ́ṣáláà alákọ̀ọ́ ata kò ní bàjẹ́ kúṣẹ́ o. Ọlọ́run ọba wa kún wọn ọ̀pọ̀ ọdún.
A kí wa pé a kú ọdún. Ní màmá máa ní tọrọ kú fún yín. Torí pé ọ̀nà ńlá ọ̀nà ńlá la fẹ́ fẹ́ máa.
A dúpẹ́ fọ́lọ́run o. A dúpẹ́ fọ́lọ́run ṣe fún o. Kò ní rẹ̀yìn o. Òkè lọ́wọ́ afúnni. Nígbàjẹ́ mọ́.
Wọ́n ti dé, wọ́n ti dé.
Ẹ já padà wá gbé farabalẹ̀ gbé ni ẹ jẹ́ kó mú nylon mi wá síbi nylon ṣiṣẹ́ kù. Kíní yẹn ilẹ̀kùn yóò tí o.
Àánú rẹ̀ là ń bẹ̀bẹ̀ fún. Ó ti ṣe rí Jósẹ́fù bẹ̀ wọ́n dáàfin. Àdásàdáyàbá kí ló lè ṣe, ta ló jùlọ? Ó fẹ́ bùn ọmọ fún Sára lọ́jọ́ ogbó ìbà rẹ̀.
Rédíò.
Ẹni ò mọ bá ló ń fọba ṣeré.
Kú díẹ̀ káàtó nípa jíjẹ múmu. Àti fún wa náà, a gbàládùá pé Ọlọ́run ó mọ̀ wọ́n àní dárúkọ.
Àkàndá ni wá, iná ò ní táwọ́ wọn o. Àbùdí ni tọ́lọ́ látara ìtara táwọn náà ní ọlọ́mọdé. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Ẹ̀yin ni, ẹ̀yin ni alánú àkàndá o. Ẹ̀yin ni, ẹ̀yin ni alánú àkàndá.
Jẹ́ kí àánú wá mi rí, kó tó mi lọ́wọ́, kó mú mi dání, débi ìṣe rere.
Ṣùgbọ́n a rí mọ̀ pé mi ò bá yín yọjú rí. Àwọn àgbàlagbà wọn máa ń pa lórí wọn níta.
Mímọ́ ibi tọ́lọ́run mú lé iṣẹ́ ìránṣẹ́ yẹn lọ ẹ̀mí.
Sọ́kà sọ̀bà tó tó.
Ọ̀sẹ̀ yín lọ́la láọ́lá.
Bàtà ìlà bìlà ọlá Jésù Kristi Olúwa wa.
Áńgẹ́lì gbére mi wá fún mi, jẹ́ kí àánú wá mi rí.
Lexus lẹ́yìn wọ́n fún wa pé iná yá wa pé ká fi àbá bàbá àbá ọkọ̀ àtọ́. Ẹ̀sìn ẹ̀wà gàrí iyọ̀.
Gbà mí mo dé, Ọlọ́run mi ṣíjú àánú wò mí.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
Ìrànlọ́wọ́ aláìlára, ṣèyanu tójú máa rí.
Iyọ̀.
Létí máa gbọ́, tí gbogbo ayé á bá mi yọ̀.
Jẹ́ kí àánú wá mi rí, kó tó mi lọ́wọ́, kó mú mi dání, débi ìṣe rere.
Ó gbà mí lọ́wọ́ gòkè, àánú, àánú
Jẹ́ kí àánú wá mi rí,
Kọ̀ńdọ́tọ̀ mi ni. Kọ̀ńdọ́tọ̀ mi ni. Ó náà só ti pé iye táwọn lọ báyìí wàhálà wọn ti ń pè wọ́n.
débi ìṣe rere.
Yóò ṣojú ẹ̀mí wa lọ́lá láọ́lá.
Ó tó mi lọ́wọ́.
Kò ní rẹ̀yìn wájú la ọ́.
Débi ògo.
Àjíṣe bí Ọ̀yọ́ la rí, Ọ̀yọ́ ò ní sì gbà. Ó ti dá báyìí. Àkọlé ẹ bá mú 5,000 tí mo rà sí padà.
Débi ìṣe rere. Jẹ́ kí àánú wá mi rí, kó tó mi lọ́wọ́, kó mú mi dání.
Ojúmọ́ ẹ̀yin bàbá àti màmá Akínyín. Bá a ṣe máa ń ṣe ní iléeṣẹ́ Ajíṣebí Ọ̀yọ́ ní ọdọọdún, a tún ti sọ fún àwọn èèyàn, a ti sọ fún àwọn èèyàn wa bá a ṣe máa ń ṣe lọ́dọọdún tí wọ́n máa ń fún wa pẹ̀tọ́ a tún fẹ́ fún àwọn èèyàn ní oúnjẹ ọdún níwọ̀nba bí ọwọ́ ikú bá sì mọ tí fi gbọ́jọ́ ọmọ ẹ̀ náà la tún fẹ́ sí ní ọdún yìí. A ti ṣe lọ́dún kìíní, a ṣe lọ́dún kejì, a rí pé ọdún kẹta ni. Àdúrà wa sí Ọlọ́run sí yín náà ni pé lọ́dún tí ń bọ̀ ànífẹ̀ẹ́ nìkankan ṣàwárí. Àwọn tí ń fún wa náà, Ọlọ́run jẹ́ kí ipa wọn ó pin. Agbára láti lè sì jù báyìí lọ, Ọlọ́run fi fún wọn. A fẹ́ kí bàbá náà sọ gbólóhùn kan kí màmá náà tó ṣàdúrà níparí.
Ṣe rí àwọn opó náà ni wọ́n wà ń bí, opó ọkùnrin àti opó obìnrin. Àwọn ènìyàn wa, orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ náà ni amójú ẹ̀rọ Àkàndé Moses Akíntúndé. Léyìí tó jẹ́ pé eléyìí ní í ṣe àyájọ́ ọdún 3 tá a ti ń ṣe kinní yìí, ṣùgbọ́n a rí mọ̀ pé mi ò bá yín yọjú rí léyìí tí àwọn tó sì yẹ wọn coordinate yín láti káàkiri gbogbo àgbáńlá ayé. Iléeṣẹ́ tó gbé kinní wá tí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n fi rán náà ní iléeṣẹ́ Ajíṣebí Ọ̀yọ́ online radio and television. So tí èèyàn bá ń ṣe dáadáa, ó yẹ ká sọ. So ọ̀dọ́mọdé lẹni tó lọ́n lò láti gbélé iṣẹ́ ìkalẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ò ní finú dúdú wọ sàárè. Lórúkọ Jésù Kristi, ò ní gbégun eléegun.
Àmín Jésù.
Gbogbo àwa alátẹ̀lé rẹ náà àti gbogbo abẹ́sìnkáwọ̀ rẹ lórúkọ Jésù Kristi, kò jìjì kò ní pẹ́ nìkan.
Àmín Jésù.
Àwọn opó MC Money ní gbogbo wa ní ẹnjìnìá Àkàndé Moses Akíntúndé ní gbogbo àwọn opó yìí ní gbogbo opó lọ́kùnrin lóbìn, ẹrù tàbí àmì ìtúwò wọn ò ní gbé káyé wa mọ́lé. Opó ń bẹ́nu àwọn tó ṣe eré náà fún wa, wọn ò sí ń bẹ̀ ni lórúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́. Ọdún yìí kò ní parí lẹ́yìn ẹnikẹ́ni. Àánú Ọlọ́run yóò wá wọn kàn lórúkọ Jésù. Wọn wá ní wá owó tí ń gbà kankan, iná ò ní tán owó wọn. Àwọn àgbàlagbà wọn máa ń pa lórí wọn ní tá a bá sá omi lọ́gbẹ́ àìrípa rẹ̀. Ohun ìbùkún, ohun rere, àwọn ò tiẹ̀ ní máa ní rárá rárá lórúkọ Jésù. Tá a bá sá omi lọ́gbẹ́, ẹnìkan kì í rípa rẹ̀. Níbi tí wọ́n gbé mú ìbùkún tí wọ́n ń fún opó, tí wọ́n ń fáláìní lórúkọ ti bàbá àti ní ti ọmọ, àgbọ̀n gbẹ ìbùkún náà kò ní í gbẹ lórúkọ Jésù. Ẹ̀yin náà ìrọ̀rùn tẹ́ wá fi gbà nídùn ta lẹ́sìn lọ́dún yìí, tó bá tó dọdún tí ń bọ̀, ìrọ̀rùn náà lẹ́yìn gbà lórúkọ Jésù. Kò wá ní jó rédíò ẹ̀mí pin. Jésù Kristi agbára wa.
Àmín, àmín, àmín. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún mi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ èyí tẹ́ tún fi fún wa ní àkókò yìí, torí níwòyí èṣí àwa náà ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ẹ tún rántí wa lọ́dún yìí. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni opó Mrs. Dúrójayé Adéníkẹ́. Lórúkọ Jésù Kristi, ẹ̀mí mọ́mọ́ àtẹ̀yìn síwájú. A dúpẹ́ lọ́wọ́ Ajíṣebí Ọ̀yọ́ pẹ̀lú àwọn tọ́lọ́run ń lò níbẹ̀. Lórúkọ Jésù Kristi, ìjì ayé ò ní jà yín. Lórúkọ bàbá tọmọ àtẹ̀mí mọ́, ibi tọ́lọ́run mú lé iṣẹ́ ìránṣẹ́ yẹn lọ, ẹ̀mí mọ́ yóò mú yín débẹ̀. Ẹ nílò mọ́tò torí ọ̀kadà tí má ti ń wo WhatsApp tí mo rí bẹ́ẹ̀ ṣe gbogbo akitiyan yín, ẹ̀mí mọ́ pèsè ọkọ̀ fún yín. Ọkọ̀ tọ́lọ́run ó wàá pèsè kò ní gbẹ̀mí yín, kò ní dáràn bọ̀ yín lọ́rùn, ẹ̀mí yín ò ní pin lójijì. Ọgbọ́n ìmọ̀ àtòyè tẹ nílò láti máa ṣe tí Ajíṣebí Ọ̀yọ́ ó fi dàgbà, tílùú Ọ̀yọ́ náà ó fi gbòòrò, Ọlọ́run ó yọ̀ǹda ẹ̀ fún yín. Àwọn tó wà lórí ìjókòó yìí, àwọn ìyá mi gbogbo àti bàbá, lórúkọ Jésù Kristi, ẹ̀mí tiyín náà ó gùn. Opó ni gbogbo wa ta wà ń bí. A wá sọ pé gbogbo ẹ̀yin tọ́lọ́run ń lò fún wa gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́, lórúkọ Jésù Kristi, ẹ̀mí tiyín náà ò ní pin lójijì, ẹ̀ ní dopò òjijì o. Ọlọ́run ò ní fi ìjẹ́ ẹ̀mú yín síbi tó há, àánú ò sì máa bá yín lọ. Ọdún yìí ò ní parí lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa. Jésù ọmọ Ọlọ́run yóò darapọ̀ mọ́ yín. A dúpẹ́ lọ́wọ́ yín gan-an. Wọn ò ṣe máa ṣe o, ọdún kẹta rèé. Ọlọ́run yóò mú iléeṣẹ́ ìránṣẹ́ Ajíṣebí Ọ̀yọ́ yóò mú gbòòrò. Jésù Olúwa wa.
Ní àlẹ̀mọ́.
Afẹ́kẹ́ yà àwọn bàbá àti àwọn mùsùlùmí náà ṣàdúrà kí wọ́n sì sọ̀rọ̀ kí gbogbo ayé ó rí pé tó.
Bàbá wọn ní kẹ́ ṣàdúrà.
Wọ́n ní ẹ ṣàdúrà.
Ẹ ṣeun o, àdúgbò yóò rọrùn. Àárẹ̀ òní ṣe yín kò ní sàwọn náà o. Ilé òní gbóná máa yín o. Ẹ jẹ́rìí ọmọ yín o. Jíjà kò ní gbé yín lọ́wọ́ ẹni sílẹ̀. Àárẹ̀ ní sí atọ́gbogbo ní fẹ́lú yín. Ojú òní sí yín o, aṣọ àmì gbogbo láyé o. Ọdún tí ń bọ̀ ọmọ yìí dání agbélẹ̀bọ. Ẹ ṣé, mo dúpẹ́, kò jù bá náà lọ.
Ní àlẹ̀mọ́, bàbá Moses, mo fẹ́ kẹ́ gbọ́ bàbá mi mọ̀ mọ̀, mo fẹ́ kí bàbá gbọ́. Ní àlẹ̀mọ́ ọ̀rọ̀ àdúrà tí màmá ṣe lórí ọ̀rọ̀ mọ́tò nǹkan kan ní ìjẹta àbí ìjọ òní ìjọ Sátidé, a lọ sí àwọn iṣẹ́ kan from Labamba to lágbèdó ọ̀nà ẹgbẹ́ tá a ti lọ ṣiṣẹ́, tá a lọ sí hòtẹ́ẹ̀ kan bẹ̀. Màsín èmi ni mo gun màsín, ara ríro bẹ́ẹ̀ pa mí. Màsín bọ́kọ̀bọ́kọ̀ ni lọ́lù kí wá ìgbìgì ìjìgì ìjìgì. Ọlọ́run kó ṣàánú, a nílò mọ́tò kọ́lọ́n jẹ́ ká dún àyò tètè ṣe.
Mọ́tòsáìkù tuntun náà ẹ̀sùn tó ní
Mọ́tò tuntun, màsín tuntun.
Láti ẹ̀dúpẹ́ lọ́lọ́pẹ́ tí ẹ̀ tó ti pààrọ̀ sọ́kà sọ́ba tó tó.
Màmá, ní ṣókí, ní ṣókí.
Ẹ ṣé o, ẹ ṣé, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o. Ẹ̀ní sì ṣe o, ẹ̀ní sì jẹ́ o, ẹ̀ní sì rìn o. Ọlọ́run máa bùkún yín o. Àlùbáríkọ wọṣẹ́ yín o. Ẹnu ò jẹ́rìí ọmọ. Ẹ ṣe kínní yìí pẹ́pẹ́pẹ́ tí wọ́n sì máa ròyìn yín sí dáadáa. Àlùbáríkọ wọṣẹ́ yín lọ́lá aláwọ̀lá.
Wọ́n jẹ́ pé yá pé bàbá kan wọn ò lè jáde, wọ́n wà nílé. Màmá kan náà wọ́n ní wọn ò lè jáde, wọ́n wà nílé. Wọ́n ó gbé oúnjẹ wọn náà lọ síbẹ̀, kò sí tó burú níbẹ̀.
Tọ́ gẹ́gẹ́ ní àfikún torí ìran kínní yìí, ẹni tí Ọlọ́run lò ní sábàbí ni òun ló wò pé ká máa ṣe nǹkan fún àwọn opó, àwọn aláìní, àwọn ní December. Ọláyíwọlá Owólabí MC Money, òun ni Ọlọ́run fi èrò yẹn sí lọ́kàn.
Ọlọ́run ni ó. Èmi náà tó sọ sí, èmi náà tó sọ sí, téèyàn bá ríran, àwọn kan mẹ amúnàṣẹ, àwọn kan mẹ ajẹ́kírun ó ṣẹ, àwọn kan apàrán, àwọn kan ajẹ́run ó ṣẹ, àwọn eléyìí ò jẹ́ apàrán, wọ́n jẹ́ kírun ó ṣẹ. Ìgbà tí mo ríran pé a fẹ́ máa ṣe nǹkan báyìí, mo fẹ́ ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé a máa ṣe nǹkan báyìí ní ìparí ọdún, ìparí ọdún fáwọn èèyàn, àtẹni ó ní, àtẹni tí ò ní, àtẹni tí ó ipá kún, pé ká máa ṣe fún wọn. Mo wá lọ rí sọ fún àwọn náà, wá tẹ́wọ́ gbà tọwọ́ tẹ̀sẹ̀. Ìran yẹn wá ń ṣẹ, ó wá ń ṣẹ ju bá a ṣe lérò lọ. Ọlọ́run kọ́mọ kànjú pa wá. Ẹ̀yin màmá bàbá náà, kọ́lọ́ mọ́ kànjú pa yín. Bàbá wa ẹnjìnìà Moses Akíntúndé, Ọlọ́run níjẹ́ kójú tì í. A ní tọrọ kú fún yín o, ẹ̀yin náà ní tọrọ kú fúnra yín. Ọlá mọ́ṣáláà la kùhátà ìlà bìlà, ọlá Jésù Kristi Olúwa wa, ọlá eriwo eriwo ya.
Àyàgbọ́ àyàgbọ́ orí ọ̀, ẹ ṣeun, hallelujah.
Ẹ a kú ojúmọ́ ní orúkọ Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run náà là ń kí yín. A kí n pé a kú múra ọdún, ọdún ayọ̀ ní gbogbo wa ó ṣe. Ní iléeṣẹ́ Ajíṣebí Ọ̀yọ́ rédíò náà la ti máa ń ṣe ètò ìrónilágbára lásìkò tí ọdún bá kú díẹ̀ káàtó nípa jíjẹ múmu. A sì wá máa ń bẹ àwọn èèyàn, àwọn tọ́lọ́run ṣẹ́gi ọlà fún, àwọn tó rí tí Ọlọ́run bùkún, pé kí wọ́n ràn wá lọ́wọ́ láti ṣe fún àwọn ènìyàn. So a ti ṣe lọ́dún kìíní, ọdún kejì, tọdún kẹta ní nígbàgbọ́ ládùúgbò àwa pé lọ́dún tí ń bọ̀, ẹnìkankan àníbi sàwárì kí àníbi ẹnìkankan sàwárì, ẹnìkankan ò ní dẹni àkọlẹ̀bù. Ọdún yìí ọdún ayọ̀ ni yóò jẹ́ fún wọn. Àwọn èèyàn tó wá ń ṣe fún wa náà, àgbàládùá pé Ọlọ́run ó mọ̀ wọ́n. Àní dárúkọ ẹnìkankan torí ta bá ní ká máa dárúkọ ilé oṣù ilé ó mọ̀, ṣùgbọ́n Ọlọ́run tó mọ̀ wọ́n, tó jẹ́ kí wọ́n ṣe fún wa, yóò bá lọ́rẹ̀ ẹ̀mí wọn, ẹ̀mí wọn ó gùn, wọn ò ní rí bànújẹ́ lórí ọmọ, wọn ò ní rí lórí ọkọ, àtijọ́ àti mu kò ní nira fún àwọn náà. Ọlá mọ́ṣáàlá ọlá kùrátà ilá abilà. Àbẹ̀ kí aṣojú kó kàn bá sàdúrà ní ṣókí torí àní àsìkò tó pọ̀.
Àkàndá ni wá, àìṣe ni àgbẹ̀pamọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bákan náà, lákọ̀ọ́kọ́ lórúkọ àwọn ẹlẹgbẹ́ mi tá a jọ jẹ́ àkàndá ni à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí Ọlọ́run bù sí lápò, tí wọ́n wá dúró lórí bò làwọn ó ṣe máa fífa ẹnìkan, tí wọ́n tún rí ti àwọn yòókù rò, tí irú àǹfààní fi dọ́dọ̀ àwa náà. Lágbára Ọlọ́run, iná ò ní tánwó wọn o. Àbùdí ni tọlọ́kun, àbùdí ni tọlọ́ṣà, bí Yorùbá ṣe máa ń ṣe ládùúà. Lágbára Ọlọ́run, bí tí wọ́n ti mú, Ọlọ́run ní jẹ́ kó pẹ̀dín, yóò máa pọ̀ sí ni. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ Ajíṣebí Ọ̀yọ́ rédíò, ọ̀gá mi dáadáa Adéyínká Ọlásùnkànmí, tí wọ́n fi tiwa náà kún pé káwa náà máa ní àǹfààní. Èèyàn 15 ni wọ́n kọ́kọ́ ní kí a ṣàjọpọ̀ àwọn fẹ́ fún tẹ́lẹ̀, ìgbà tó yá tó padà pé ká fi márùn kún látara ìtara táwọn náà ní. Ọlọ́run má jẹ́ kí ara ò ní wọn láéláé. Bàbá tó ní Ajíṣebí Ọ̀yọ́, kọ́lá nǹkan má fi wọ́n lẹ̀. Gbogbo orí táwọn náà ń retí tí wọ́n ràn kàn lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kó bá wọn ṣe, kó sì bá wọn yanjú rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká la haula kọ̀ọ̀kan fún wọn. La haula wala quwwata.
Illa billahi al-aliyyil azim. Àwọn tí wọ́n fún wa ní nǹkan yìí, ẹ dákun, ẹ já fún wọn nínú àtẹnẹ́ kọ̀ọ̀kan. Bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Ẹ ṣé àdúpẹ́ o, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Ẹ ṣì wà online àbí?
No, òun record ṣebí 20 náà ni gbogbo àwọn táwa ń bí. Ok, 20 náà. Máa fún yín ní, máa lápò ara mi, máa fún yín ní 20,000. So kó jẹ́ 1,000 fún ẹnìkọ̀ọ̀kan lówó ọ̀kadà tí ẹ̀gùn wa. Àmín. Ẹgbẹ́ wa fún mi ní kíní yìí kí n ṣe transfer sí.
Ẹ̀yin ni Alánú Àkàndá o, kò sólódodo tó dàbí yín, kò sólótìtọ́ tó dàbí ẹ̀yọ́ ọlọ́mùlànà ti Jàníyà, gíga gíga yín kò ní lópin. Ọlámùlànà ti Jàníyà, gíga gíga ni kò ní lópin. Ẹ̀yin ni Alánú Àkàndá o, kò sólódodo tó dàbí yín, kò sólótìtọ́ tó dàbí ẹ̀yin o. Wọ́n yẹ ẹ̀ní tẹ́ o, ẹ̀ní sì o, ẹ̀ní mọ̀nira o, ẹ̀ní dalábò ara. Ibi tẹ́ ẹ ti mú owó tẹ́ ẹ fi ṣàánú wa, àpò náà ò ní gbófo o, ẹ sì ráàánú gbà o. À ń súnmọ́ ọdún, ọdún ń súnmọ́ wa, àwa náà lápèjúṣe o. Ọdún tuntun tó ń bọ̀ yóò ṣojú ẹ̀mí wa lọ́lá aláwòlá aláàkúátá ìlànà.
Ká má pa kẹ́tẹ́kẹ́tẹ́, ẹ já padà wá gbé farabalẹ̀ gbé ní ẹ mẹ́jọ bẹ́ẹ̀ o. Ó ti bẹ́ẹ̀ ṣe lẹ́nu. Ẹ yára jáde, eléyìí ti fẹ́ bẹ́ẹ̀ o.
Ẹ sọ ní ìwúrà mọ́. Ìfilẹ̀ mò ń bọ̀. Àfìdí ẹ̀ nílẹ̀. Méjì tí mo kó fún kó wá mẹ́rẹ̀ẹ́ta. Ah, ẹ káàsán. Ẹ a kí wa pé a kú ọdún, ẹ kú àìbínú, ẹ má bínú. Ká tó bu àwọn kìnìyàn tán, àwọn àkàndá ara tó lọ bá ní mọ̀bọ́lá jẹ́ tójú ọpẹ́ nu, ẹ má bínú. So a kí wa pé a kú ọdún, ẹ̀mí wa ò ṣe ọ̀pọ̀ ẹ̀. Lọ́dọọdún la máa ń ṣe kínní ní ìkànnì iléeṣẹ́ wa ní Ajíṣebí Ọ̀yọ́ rédíò. So bá a ṣe wá máa ń ṣe òun ti ọdún yìí, àmọ́ pé yóò ṣe é ṣe, ṣùgbọ́n tó àwọn olólùfẹ́ àwọn aláàánú náà sáà ní pé tó bí ìlú ṣe rí, a máa ra mọ bá a ṣe sí belenja belenja. So lórúkọ wọn náà là ń kí yín pé lọ́dún tí ń bọ̀, ẹnìkankan ò ní dẹni àkọlẹ̀ bò. Àwọn tí ń ṣe fún wa náà, Ọlọ́run kò ní jẹ́ kí apá wọn pin, yọba bùkún wọn. Akànfẹ́ kẹ́ni kò bá a ṣàdúrà fún wọn kó lè pé a máa gbé fún oyin ẹnì kó bá a ṣàdúrà fún wọn.
Ṣe rédíò Ajíṣebí Ọ̀yọ́ á sọ wípé ẹ ṣé, Ọlọ́run gba ọpẹ́ wa, Jésù gba yín wa. Ọlọ́run a mọrírì yín o fún àánú tí wọ́n ní sí wa. Lórúkọ Jésù, ẹ̀ ní da láìní. Bólúwa tí ń bẹ tẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, ẹ̀ ní da láìní. Ẹ ti gòkè lórúkọ Jésù, ẹ̀ ní wálẹ̀. Torí pé ẹ rántí wa, ọ̀rọ̀ ọ̀ràn tí ẹ̀yin náà sí rere. Ọdún rere ò ní dá yín lórúkọ Jésù, ọdún rere ò ní dá yín. A gbàdúrà fún iléeṣẹ́ yóò máa tẹ̀síwájú. Gbogbo ọkàn tó ń ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú àwọn náà. Ọlọ́run ògo ni fún orúkọ yín. Àwa tá a gba tọdún ni, àwa náà la gba tọdún tó ń bọ̀. Ẹ̀yin tẹ́ ẹ fún wa, ayé ò ní pín yín nípa o. Èso ní kọkọ yín má rí fáàsì o. Ọlọ́run ògo ni fún orúkọ yín o. Jésù Olúwa wa.
Méjì tí mo kó fún ẹ tó rántí. Ìtẹ̀mọ́bí ẹgbẹ́ tí ọ̀rẹ́ fóònù ẹ̀. Ọyẹ gbé yìí. Mo lọ fún líjẹ́ǹdì ẹyọ kí mi lọ́wọ́ ká lára dì ní.
Yóò ní jópin.
Mo ti tán.
Lọ́lá mọ́ṣálá alákọ̀ọ́ àtàìlábìlà lílẹ̀zim.
Sàlámà lékún gbogbo jàmọ́. A kí wa kú ọdún, ọ̀pọ̀ ọdún láṣẹ. Ọlọ́run ní ṣe eléyìí lọ́kàn tó kù fún wa. Lọ́lá mọ́ṣáláà ọkọ̀ àtàlábìlà lílẹ̀sìn. A kí Ajíṣebí Ọ̀yọ́ rédíò and tẹlifíṣàn. Kò ní bàjẹ́, kúṣẹ́ o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́dọọdún gẹ́gẹ́ bí ìṣe yín. Ẹ kúṣẹ́ o. Kò ní rẹ̀ yín gbà kọ̀ọ̀kan, ẹ ní ṣubú ara, ẹ̀ sì ní ṣubú ẹ̀mí. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn tán máa ń fi kinní ìránṣẹ́ sí yín náà tẹ́ fi máa ń pè wá. Ọlọ́run ó bá wa kún yín, Ọlọ́run ó bá wa kún wọn. Ọ̀pọ̀ ọdún wọn ó ṣe. Gbogbo bí wọ́n ti mú àbùdíntolókun àbùdíntolọ́sà, owó ìtàn lápò wọ̀yọ̀wọ̀yọ̀, owó ò ní tán lápò wọn. Gbogbo ìṣe wọn yóò máa tẹ̀síwájú. Ọlọ́run ó bá ń dúró tì wọ́n. Lọ́lá mọ́ṣáláà láàkọ́átá ilá bìlà lílẹ̀sìn.
A kí wa pé a kú ọdún àti ìsàmọ́dún lágbà lọ́wọ́ Ọlọ́run. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́dún àkọ́kọ́ àjọṣe ni, lọ́dún kejì àjọṣe ni. Ẹni tó bá ń fọkàn bá wa lọ tọdún kẹta tó ní àdúrà wa pé lọ́dún tí ń bọ̀ ẹnì kankan níbi sàwárì àní dẹni àkọlẹ̀bò. Ẹ̀yin màmá máa ní tọrọ kú fún yín, ẹ ní tọrọ kú fáwa náà, ẹ ní fẹ́nu ara yín tọrọ kú fúnra yín. Àwọn tó ń ṣe torí àti ẹ̀fẹ́ ṣe lọ́dún yìí, ṣùgbọ́n bílù ṣe le, àwọn yẹn sá wọ́n gbìyànjú, wọ́n ṣe bágbára wọn sí mọ́. Àdúrà wa tá à ń gbà sí wọn náà ni pé gbogbo kíbi tí wọ́n wà, Ọlọ́run ní jẹ́ kó náà dí mọ́ wọn, torí pé ọ̀nà ńlá ọ̀nà ńlá láfẹ́fẹ́ máa ń ké, ọ̀nà ayọ̀ yóò là fún wọn. Àwa táwa mìíràn, ọ̀nà ayọ̀ yóò là fún wa, ara ò ní ní wá o. Ọlá mọ́ṣáàlá wàtá ìlà àbìlà. Ẹ jẹ́ ká máa fún àwọn èèyàn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ẹnìkan náà ó tún ṣàdúrà sí kó tó náà wá tún pọ̀, ọ̀nà wá tún pọ̀.
A dúpẹ́ fọ́lọ́run o. A dúpẹ́ fọ́lọ́run o. Ṣé ẹ rí Ajíṣebí Ọ̀yọ́ tí máa ṣe bí ọmọ Ọ̀yọ́ gidi, tí èso ọmọ àlè Ọ̀yọ́, tí sì rántí opó, Ọlọ́run rántí rẹ̀ síbi ọ̀dà o. Iléeṣẹ́ rẹ̀ ò ní jóná o, kò ní dààmú o, kò ní wákàtí ó tó rí kan. Ọlọ́run aláàánú jùlọ. Wọ́n ní wọ́n rà fún anáwó mọ́ńkà náà wàlíyà, àgbéga àgbéga ńlọlọ́run ọmọ ṣe fún o, kò ní rẹ̀yìn o. Òkè lọ́wọ́ afúnni gbé o, yóò máa lo òkè ní o. Ẹ̀yin tí wọ́n wà ń rán wá bẹ́ẹ̀ jẹ́ kí àpò rì ọ́ jáde lójú ọ̀nà, ẹ̀ ní ṣubú ẹ̀mí, ẹ̀ ní ṣubú ara o. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó jẹ́ mọ́ alárànṣe ńláńlá o, àrànṣe ńláńlá o, Ọlọ́run ó ṣe fún yín o.
Ẹ gbé oúnjẹ yìí fún mi.
Ọkẹ́ nìkan ìyá tó dìde.
Ẹ̀yà ẹ gbé fún un.
Adúpẹ́ Ọlọ́run o, kò ní í jáde mọ́.
Ibo ti pé àbí?
Wọ́n ti dé, wọ́n ti dé, wọ́n ti dé.
Ibi 20 náà lẹ́ka wá.
17, 18, 19, 20, ó ti pé.
A máa ẹ bá mi fún ọ ní 500, máa ṣe 10,000 sí.
Okay.
Ẹ fún ọ ní 500.
Wọ́n ní ká fún yín 500.
So bá a ṣe máa ń ṣe ní táìmù kan tí wọ́n ní pè níjà ẹsẹ̀ náà, táìmù yẹn á fún wọn náà. So ẹ bá a ṣàdúrà fún wọn lórúkọ wọn.
Wọ́n ṣeun o, àájíṣẹ́ fún wọn tí wọ́n bá dé. Ẹ ṣeun ẹni tó fún wọn, Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́ o, yóò máa pèsè fún wọn, yóò ní jáse mọ́ o. Àsọ̀pọ̀ ọdún láyé o, agbára Ọlọ́run àní fìyí dágbére fáyé, Ọlọ́run máa pèsè fún wọn o.
So tá a bá ti ń lọ, ẹ̀yin máa tẹ̀lé wa láti wá gbà.
Kò ní tán bẹ̀rẹ̀ agbára náà.
No, ìyá ológi lóní tá a bá ti ń lọ.
Ó mọ̀ tó pẹ́.
Tá a bá ti ń lọ, ẹ wá gbà tẹ̀lé yín.
Ó pẹ́ nìkan o.
Ẹni sùn tá a bá ti ń lọ sí gbọ́. Ọ̀ya.
23 lè
Bẹ́ẹ̀
Okay, 237.
Àwọn ẹgbẹ́ fún wọn, wọn rárá fèsì lẹ̀.
Ẹ̀yin náà lè máa kọ́.
Sáwọn náà. Purpose of this is to donate items now.
Yeah, get back.
Items. Help.
Sáà la máa list àwọn lè náà.
First one táwa ń bá a list ní second one táwa ń bá a list ní.
Ọdún kẹta ni a fi ń wáyé ọ̀gá. Kí ni à ń pèlè? Ṣé ẹ ń kọ́ àwọn ẹ̀rọ kíkọ́? Okay.
One.
Navigation keys. You just make it like this and you'll be rolling it to any direction that you want. Do you get it? If you want it to stand like this, you make it stand like this.
Gàrí àtẹ̀wà lọ́wọ́.
Bínú ẹ gbà wá bí a ṣe mọ, torí pé bí ọwọ́ eku ṣe mọ náà ní ṣe bí bọ́ ojú. Gẹ́gẹ́ bí Ìfàṣẹ̀sán àjọ ń ṣiṣẹ́ ni àwọn náà àtijọ́ ṣiṣẹ́ láyé ṣe bí Ọ̀yọ́ rí dáadáa kó tó di kan dèrò Ìbàdàn ní ìsìn, wọ́n sì tún padà bọ̀ torí àjíṣe bí Ọ̀yọ́ padà dé FM tẹ́ mọ gbọ́ nínú ìgboro Ọ̀yọ́. Èmi náà tún mo jẹ́ olùdásílẹ̀ Ajíṣe bí Ọ̀yọ́ Láàárín Cultural Foundation. Bàbá tú gbogbo ẹ̀ dáadáa, sọ́ni èmọ̀ mi Awótọ̀nà ní sọ́ni èmọ̀ mi. Ọ̀rẹ́ bá mi wọ́n wà ń kalẹ̀ bí àwọn ni ọ̀rẹ́ bá mi ni wọ́n dábàá mi mọ̀ dáadáa. A sì máa jọ ọmọ bó ṣe ń lọ. Táwọn ò ní gbà náà ni kí àwọn kan máa tẹ ẹ̀tọ́ àwọn kan lójúmọ́lẹ̀. Tàbá ti lè jọ máa gbé ní rẹ́pọ̀ nítorí ọmọ sìn, nítorí ọmọ ṣe kò sí nǹkan tí ó kàn wá. Látàdíjọ máa gbé ní àlàáfíà. Ṣùgbọ́n kẹ́nìkan máa tẹ ojú ẹ̀sìn ẹnìkan mọ́lẹ̀, àwọn ò ní gbà. Tó bá ṣe pé ṣẹ̀ṣẹ̀ náà ló fẹ́ máa bọ́ sí, tó bá fẹ́ máa kọjá àlà bá ṣe máa ń ṣe lójú. Ṣùgbọ́n tó bá ṣe pé mùsùlùmí kan ní, Kírísítẹ́nì kan ní, àfáà kan ní nínú ìlú láwọn lọ́yọ̀ọ́ tá a wà lẹ́nu yìí, wọ́n mọ̀ mí pé kì í gbọ́ kì í gbà níbi tó bá ti kọjá pé wọ́n fẹ́ máa kọjá ẹnu ààlà. Nínú gúrùpù gangan níjẹta ọjẹta yìí, mo sì bá àwọn kan fàjàgbọ̀n, wọ́n ti fẹ́ sọ ń lẹ́nu. Ṣùgbọ́n ìní gbà káwọn kan máa tẹ ẹ̀tọ́ àwọn oníṣẹ̀ṣe mọ́lẹ̀. Torí ẹ̀ náà ni làwa ṣe ń jẹ́ Ajíṣe bí Ọ̀yọ́ láàárín. Ẹni tí ó bá sì jẹ́ Ajíṣe bí Ọ̀yọ́ láàárín bí ọkọ̀ Ọ̀yọ́ náà ni wọ́n bá ṣe ń ṣe ìṣẹ̀ṣe, yóò máa ṣe mùsùlùmí, yóò máa ṣe Kìrìsìtẹ́nì. Ẹni tó bá lòwò ní ṣe mẹ́tẹ̀ẹ̀ta kọ́ máa wàá jọba lọ́yọ̀ọ́ Aláàfin, kọ́ máa gbélé rẹ̀. Bó ṣe jẹ́nu. Èyí tí wọ́n fẹ́ fi kún níparí náà ni pé ogún èèyàn tí a pè ó lé ní mẹ́ta, ṣùgbọ́n ẹ sáà má bínú bí ó ṣe mọ nìyẹn. Ní wàá fi 20,000 kún, mo fún àwọn ogún àwọn mùsùlùmí náà ní belenja owó tí wọ́n fi bá a fi lé lórí. Kẹ́ ẹ má ṣàbínú, Ọlọ́run Ọba Olódùmarè yóò jẹ́ kí ó pọ̀ jù báyìí lọ lọ́dún tí ń bọ̀. Àwa náà ò ní dátọ́rọ́ jẹ́ o, àní táwọn náà láṣẹ Èdùmàrè.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ dákun, á pe àwọn ìyá wa díẹ̀, wọ́n láǹfààní àti jáde síta kẹ́ ẹ fi yà wọ́n. Lẹ́yìn ìgbà yẹn, àwọn bàbá wa fún ilé ìsúre láti jẹ́ kí a mú ètò yìí wá sí kọ̀ọ̀kọ̀dán. Ìyá wa ìyá nípa Ifákẹ́mi. Ìyá wa ní ilé ààrẹ àgbò. Àwọn tí wọ́n wá sílé ìjọsìn lónìí ni la fẹ́ láǹfààní àti ṣe fún o, a sì ti ṣètò wọn ní kíkọ sílẹ̀ lọ́ra àti kéde láti ọjọ́ ìjọ. Ìyá wa ní ilé Olóró Oṣó, Olóró Oṣó Àtàn. Ìyá wa ní ilé Àjàǹbátá. Ìyá wa ní ilé Ẹlẹ́mẹ̀sìn. Ìyá wa ìyàwó bàbá wa Òjó Ifá. Ìyá wa ní ilé Jogún àti ìyá nípa Ifáyẹmí Ògúnwọlé. Tó ẹ̀yin màmá wa, Ó tún kù ẹgbẹ̀rún kọ̀ọ̀kan tá a fi lé fún yín tí wọ́n bá ti ṣe owó tí a ti rí owó náà gbà léni náà lẹ́gbàá o. Ẹ dákun, ìdúpẹ́ iná lọ́kàn láti ọ̀dọ̀.
Hallelujah, hallelujah, hallelujah. Akíyó lórí lágbára pẹ̀lú àwọn opó èyí tí ẹ ṣe bí ẹ ti máa bọ̀ láti bí ọdún 3 ìgbà tí ẹ wọlé ìjọsìn wa ní ojúde Àjàlárò lónìí, èyí ò ní láti mọ fún yín o. Ìlànà wa nígbà yín o, ẹ̀mí tí nínú ogún ẹ̀mí kú ní mèrè, ikú ò ní pa yín, kò ní paya yín, kò ní pọmọ yín, lọ́la àwọn ọmọlẹ̀ yóò rí bẹ́ẹ̀ yọ sí bẹ́ẹ̀ o. Ìfá ní ayọyọgo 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 mọ̀gbọ́mọ̀ ìfá fún Ọ̀rúnmìlà, ìfá lọ lè mú ìyọ̀yọ̀ra àwọn tá a mú ìyọ̀yọ̀ra yìí o, ọ̀rọ̀ ayọ̀ lọ́ba wa, ọ̀rọ̀ ìbànújẹ́ wọn kì í báyọ̀, ọ̀rọ̀ ìbànújẹ́ ò ní bá yín o, ọ̀rọ̀ ìbànújẹ́ ò ní bá gbogbo wa o, yóò rí bẹ́ẹ̀ yọ sí bẹ́ẹ̀ o.
Ẹ ṣé, àdúpẹ́.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
Ọ̀gá mi mọ̀jà àjọgbàgbé ọ̀rọ̀ náà. Ǹjẹ́ ọ̀nà àbáyọ wà fún àwọn aráàlú?
Kí ló dé tá a jẹ́ kí local government ó máa fọ́n
Ọ̀yọ́ ìṣe bí ẹni kọ̀ọ̀kan. Ọ̀yọ́ mọ́lá àfin ni wá ò jàre. Ọ̀yọ́ ìṣe bí ẹni kọ̀ọ̀kan. Ajíṣebí Ọ̀yọ́ online television. Ọ̀yọ́ ìṣe bí ẹni kọ̀ọ̀kan. Ìròyìn àsìkò tó kojú owó. Ọ̀yọ́ ìṣe bí ẹni kọ̀ọ̀kan. Àṣà gbígbé lárugẹ ń bẹ lọ́dọ̀ àwa. Ọ̀yọ́ ìṣe bí ẹni kọ̀ọ̀kan. Ohun tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú. Ọ̀yọ́ ìṣe bí ẹni kọ̀ọ̀kan. Ajíṣebí Ọ̀yọ́ TV lẹ́